Tá à ń sọnù ni pé ẹ ṣe mọ̀rájà sàwábìtù kutubu sihahi sit, àwọn ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́, tí ò bá làákàyè mu, tí ò bá ẹ̀kọ́ mu, ó kúnú ẹ̀. Ọbú Buhari o, ọbú kìnìún kan o, ọbú Abu Hurairah o. Tó ń bá fẹnu kàn nẹ́bì, tó sọ̀rọ̀ ànẹ́bì lọ́nà tí ó gbàdá, tá ló ń. Ẹnìkan ẹ̀yìnrà kìnìkan, ẹni tó bá bú Abu Hurairah, tó bú Muawiya, ẹ̀ ṣíà ló ń tẹ̀lé. Kí lè mi pẹ̀lú ṣíà? Kí ló kàn mí pẹ̀lú ṣíà? Èmi ẹ̀ ṣe ṣíà, mi ẹ̀ sì ṣe tébùlù. Ayọ̀ mi mùsùlùmí.
أنا يا قوم مسلمون.
أنا يا قوم مسلمون.
أنا أبغض خالقي ونبيي ومصحبي إن آمنت بالهدى
وبه مشرفي. أنا يا قوم مسلمون. أنا يا قوم مسلمون. أنا يا قوم مسلمون.
Àpàrà sí pé Àlùkùránì là ń kà yìí. Sáà já sí pé ọ̀rọ̀ ànábì là ń rí pé kò rí bẹ́ẹ̀. Èyí tí wọ́n ń lẹ̀ mọ́ lára ni ò rí bẹ́ẹ̀. Ana Muslim, lastu shi'iyyan wala uridu an akuna shi'iyyan wala sunniyan wala uridu an akuna sunniyan wala salafiyan wala uridu an akuna salafiyan wala ahla sunna wal jama'a wala uridu an akuna, bal hadhihi asma'un sammaytumuha antum wa aba'ukum.
بها من سلطان.